Kíyèsára, o gbọ́dọ̀ kíyèsára fún irú àwọn ènìyàn tó máa bá rìn. Irú àwọn ènìyàn tó ń bá rìn ló máa sọ nípa ohun tó máa jẹ́ ní ọ̀la. Àwọn èèyàn tó bá rìn lánàá ń ló jẹ́ kó jẹ́ nǹkan tó jẹ́ lénìí. Ìgbé ayé àwọn ènìyàn kan wà, ayé wọn dàbí zero, nọ́mbà tá à ń pè ní zero. Zero yìí bó ṣe wà yìí, tí ènìyàn bá multiply zero with any number, zero máa dá nọ́mbà yẹn padà sí zero náà ni. For example, kẹ́ ẹ sọ yìí pé zero multiplied by 1,000, it will become a zero. A zero multiplied by 1 million, it will bring it back to a zero. Ó máa mú ayé ẹni padà sí zero. Àwọn kan wà, bó o bá bá wọn rìn, kò sí bó o ṣe tó láyé yìí, tó o bá ti bẹ̀rẹ̀ sí bá wọn rìn, wọ́n á dá ayé èèyàn padà sílẹ̀. Irú rẹ̀ wà nínú àwọn tá à ń bá gbélé. Irú rẹ̀ ní ẹni tí Jèhóṣáfátì ọba nínú ìwé Second Chronicle chapter 20 tó bá ọba kan tí wọ́n ń pè ní Ásà rìn. Nígbà tó bá ọba yẹn rìn ní chapter 20 verse 35, Bíbélì sọ yìí pé Ọlọ́run sọ pé nítorí tó lọ dára rẹ pọ̀ mọ́, gbogbo iṣẹ́ ọwọ́ rẹ yóò bàjẹ́. Gbogbo ọkọ̀ ojú omi tí Jèhóṣáfátì ṣe ní ọdún yẹn, ó dẹ̀ fọ́ sójú omi, ó dẹ̀ bàjẹ́ torí kó lọ bá Mr. Zero rìn. Àwọn èèyàn kan dẹ̀ wà, ayé wọn dàbí one. Tó o bá bárú àwọn ènìyàn bẹ́ẹ̀ rìn, ayé rẹ ò ní kú òlójú kan, ènìyàn yìí ò ní kú òlójú kan. Ó bá jẹ́ 1,000 times one, 1,000 náà ló máa wà. Ó bá jẹ́ 200,000 times one, 200,000 yẹn náà ló máa wà. Wọn à ní value kankan tí wọ́n máa add máa ayé rẹ. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, o gbọ́dọ̀ kíyèsára láti sún sẹ́yìn fún wọn. Ṣùgbọ́n àwọn èèyàn kan wà tó jẹ́ pé ìgbé ayé wọn, nípìn ìgbé ayé wọn, ìbùkún ń bẹ níbẹ̀, àṣeyọrí ń bẹ níbẹ̀. Wá irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn bíi Jósẹ́fù. Bíbélì sọ̀rọ̀ nípa Jósẹ́fù. Ẹ̀rí nǹkan nínú Genesis chapter 39 verse 5, Genesis 39 verse 5. Jósẹ́fù, Bíbélì sọ pé nígbà tó dé ilé Pọ́tífà, Pọ́tífà sọ yìí pé ohun gbogbo nípa ti Pọ́tífà ó bẹ̀rẹ̀ sí multiply. Àwọn èèyàn bíi Jákọ́bù, Bíbélì sọ nínú ìwé Genesis chapter 12 30, Genesis chapter 30 ní verse, Genesis chapter 30 verse 27, Bíbélì sọ yìí pé nínú ilé, oh my God, Námánì, Bíbélì sọ yìí pé gbogbo nǹkan rẹ̀ multiply sí nítorí pé Jákọ́bù wà níbẹ̀. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ló dáa láti bá rìn. Wo, nígbà tí mi ò tí ì di ìránṣẹ́ Ọlọ́run táyé mọ̀, ohun tí mò ń wá ni pé mo fẹ́ dàbí bàbá Adébóyè, mo fẹ́ jọ Olúkọ̀yà, mo fẹ́ jọ bàbá Oyèdépò. Mo wá ń sáré káàkiri. Níjọ́ kan mo lọ sí Redeem Camp, mo sẹ́fẹ̀ẹ́ ju àwọn bàbá yẹn, mo bẹ̀rẹ̀ sí ń bá wọn rìn. Àwọn bàbá yẹn ò rí mi rí, mo ò mọ̀ mí. Ṣùgbọ́n nígbà tí mo débẹ̀, mo lọ sí Redeem Camp, mo lò odidi ọ̀sẹ̀ kan níbẹ̀. Nígbà tí mo wà níbẹ̀ fún odidi ọ̀sẹ̀ kan, wọ́n pe altar call: "Ẹ̀yin wo lẹ fẹ́ fàyè yín fún Jésù?" Mo dẹ̀ ti fi ayé mi fún Jésù láti 1993. Mo tún ní láti jáde síwájú nítorí pé mo rò pé bóyá bàbá máa sọ̀kalẹ̀ kó kàn fọwọ́ kàn wá lórí. Ṣùgbọ́n nígbà tí bàbá yẹn ò sọ̀kalẹ̀, mo wá lọ ra CD wọn, mo lọ ra ìwé wọn, mo lọ ra oríṣiríṣi nǹkan tó jẹ́ ti bàbá Adébóyè. Mo wá sínú ilé, mo bẹ̀rẹ̀ sí ń gbọ́, mo bẹ̀rẹ̀ sí wò wọ́n lórí íńtánẹ́ẹ̀tì díẹ̀ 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 díẹ̀. Iṣẹ́ ìránṣẹ́ tèmi náà, ayé mi dẹ̀ ń yí padà. Irú ènìyàn tó ń bá rìn lónìí ló máa sọ irú nǹkan máa jẹ́ lọ́la. Mo gbàdúrà fún ọ pé lórúkọ Jésù, gbogbo ẹni tó ń bá rìn tó máa paná ògo rẹ, ẹ̀mí mímọ́ máa yà ọ́ yà wọ́n. Gbogbo àwọn ọ̀rẹ́ àkóbá, àwọn ọ̀rẹ́ àṣedànù, àwọn ọ̀rẹ́ àṣetì tó ń bá rìn, lórúkọ Jésù, ẹ̀mí má kó yà ọ́ yà wọ́n. Láti àkókò yìí lọ, mo súre fún ọ wípé bó o ṣe ń yí àwọn ọ̀rẹ́ rẹ padà, tó o ṣe ń bá àwọn aláṣeyọrí rìn, lórúkọ Jésù, kí àṣeyọrí kó máa tẹ̀lé ọ. Má wàá gbàgbé o, tó o bá ti change àwọn ọ̀rẹ́ kan, tí ayé rẹ bá ti ń lọ síwájú, àwọn ọ̀rẹ́ tàná tí wọn ò kúrò lójú kan, àwọn lọ̀tá àkọ́kọ́ tó máa ní. Ohun tí wọ́n máa sọ ni: "Ẹ mọ́ dá lóǹjọ́, ìbá ìjọ mu gàrí ń bíbá yìí ni, ẹ mọ́ dá lóǹjọ́, ṣe Bíbélì èmi ni mo wá sùn." Àwọn ọ̀rẹ́ yẹn ni wọ́n máa padà, wọ́n á fẹ́ kó o padà wá dà má wọn sì dà, ṣùgbọ́n wọn máa wo bí gíga tó ń lọ. Irú àwọn ọmọ ìdí ẹ̀yìn wọ́n máa sọ pé ẹ má dá lóǹjọ́, ahun ni ó jáde ẹsikísà kọjú mọ́bi tó ń lọ o. Má wu ọ̀rọ̀ tẹ́nìyàn ń sọ lọ́tún tàbí lọ́sì, torí tó o bá sọ yí pé gbogbo ajá tó bá ń gbó mọ́ ọ nígbà tó ń lọ lójú ọ̀nà ló máa máa lẹ̀kọ̀ mọ́, àwọn ajá yẹn ò ní jẹ́ kó o débi àṣeyọrí rẹ. Gbọ́rọ̀ Olúwa lónìí, látòní lọ, ó débi àṣeyọrí wa.
Ó débi ògo wà. Bó o ṣe ń ṣí message yìí fún 50 ènìyàn, kí ire àti àánú tó lè jẹ tán ó yá kó darí sí ọ. Ó ṣí ààrẹ o, ó ṣí ààrẹ o, àánú yóò wá sọ́dọ̀ rẹ. Ṣùgbọ́n gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́ni, gbogbo ìwọ tó ń ṣí message yìí, ṣí ààrẹ sọ́dọ̀ àwọn tó fẹ́ kí wọ́n ṣe rere, ṣí ààrẹ sọ́dọ̀ àwọn tó fẹ́ kí wọ́n ra àánú gbà, ṣí ààrẹ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ tó fẹ́ràn jù. Lórúkọ Jésù, ó rí tiẹ̀ ṣe. Bàbá àdúrà AK-47 tí gbogbo ayé ń pè ní Bàbá No More War, òun ló gbàdúrà fún ọ pé ó ra àánú gbà. A wà nínú àdúrà ní àṣálẹ̀ lórí Facebook, Bàbá Àdúrà AK-47 on Facebook, Bàbá Àdúrà AK-47 Prayer Mountain. Yá pàdé lórí Facebook. Mo a wà nínú àwẹ̀ 150 days lọ́wọ́. Ìwọ náà darapọ̀, jẹ́ kájọ rìn láàrin oṣù mélòó kan kó o dẹ̀ rí ọwọ́ Ọlọ́run nínú ayé rẹ. Tó o bá aago 5 sí 6, ìwọ like page yẹn, kó o follow page yẹn, ó rí wípé a ó dẹ̀jọ́ máa gbàdúrà papọ̀. No more war.
Please ensure you subscribe on this YouTube channel. Thank you.